Ìdí tó fi yẹ kí ètò ẹ̀kọ́ orílẹ̀-èdè lágbára sí i nípasẹ̀ ọgbọ́n àtinudá àti ìṣẹ̀dá nǹkan tuntun, kí wọ́n sì tún di orísun ìtúpalẹ̀ àti ìmúlò ojútùú sí àwọn ìṣòro àwùjọ ni wọ́n fi hàn gbangba nígbà tí ọ̀jọ̀gbọ́n nínú ìmọ̀ ẹ̀kọ́ ìmọ̀ràn àti ẹ̀kọ́ àtinudá, Ọ̀jọ̀gbọ́n Bámidélé Ọlánísìnmí ṣe ìdánilẹ́kọ̀ọ́ 37 irú rẹ̀ ní ilé ẹ̀kọ́ fásitì tí a sọ lórúkọ Tai Solarin. Blessing Adéwuyì bá wọn péjú pésẹ̀ síbi ètò ọ̀hún. Ẹ gbọ́ àtúpalẹ̀ ìròyìn náà síwájú sí i.
Ìdánilẹ́kọ̀ọ́ ẹlẹ́ẹ̀kẹtàdínlógójì ti ilé ẹ̀kọ́ gíga fásitì tí a sọ lórúkọ Tai Solarin ṣe kó àwọn ènìyàn pàtàkì, olùkọ́, akẹ́kọ̀ọ́, ẹbí àti ọ̀rẹ́ jọ níbi ìdánilẹ́kọ̀ọ́ ọ̀hún tí wọ́n ṣe àpèjúwe rẹ̀ bí "ọjọ́ ọ̀la ètò ẹ̀kọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà". Nígbà tó ń sọ̀rọ̀ lórí àkòrí ìdánilẹ́kọ̀ọ́ náà, "Ríró ọgbọ́n àtinúdá: Mímú àtúnṣe tuntun wá òun dídúróṣinṣin nínú ètò ẹ̀kọ́: Ìpè fún ọ̀jọ̀gbọ́n nínú ètò ìgbaninímọ̀ràn", Ọ̀jọ̀gbọ́n Ọlánísìnmí sọ bí ó ṣe ṣe dandan ìdásílẹ̀ àwọn ilé-iṣẹ́ ìmọ̀ràn àti ìdàgbàsókè ènìyàn ní gbogbo ilé ẹ̀kọ́ gíga káàkiri orílẹ̀-èdè yìí nítorí pé àwọn ilé-iṣẹ́ báyìí jẹ́ pàtàkì nínú ìtọ́jú àìlera ọkàn, ìlera ọpọlọ àwọn akẹ́kọ̀ọ́ kí wọ́n lè darapọ̀ mọ́ àyíká ilé ẹ̀kọ́ dáadáa.
Gbogbo ẹ̀kọ́ wa, ìgbékalẹ̀ ẹ̀kọ́ wa, our educational system, bó ṣe dáa tó, ó tún ní àwọn àléébù kan tó jẹ́ pé àwọn ìjọba wa àtàwọn wọ́n lè fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú wọn, wọ́n lè look into it, kàn wò pé ok, gbogbo curriculum táwọn òyìnbó tẹ̀ gbélé wa lọ́wọ́ yìí, ibo ló bá wa dé, kí ni àwọn nǹkan tó miss nínú ẹ̀. So and that's why we are encouraging people to be creative.
Gẹ́gẹ́ bí ó ti sọ, èyí yóò tún ran àwọn akẹ́kọ̀ọ́ lọ́wọ́ lórí iṣẹ́ ọwọ́ pẹ̀lú lílè dá dúró láyè ara wọn. Àwọn ẹbí àti ọ̀rẹ́ Ọ̀jọ̀gbọ́n Bámidélé ṣàpèjúwe rẹ̀ gẹ́gẹ́ bí akíkanjú ènìyàn àti ẹni tó ní ìwà rere tó sì jẹ́ àwòkọ́ṣe rere fún ọ̀pọ̀ ènìyàn nípa ẹ̀kọ́ àti ìdàgbàsókè ènìyàn.
Mo gbé orúkọ Ọlọ́run ga fún ọjọ́ èní nínú ọjọ́ tí Olúwa dá. Inú mi ó dùn nínú ẹ̀ fún gbogbo ohun tó ṣẹlẹ̀ sí mo fi ògo àti ọlá fún Ọlọ́run.
Ẹni tí ó kó ní èèyàn mọ́ra ni, tó dẹ̀ ní akitiyan púpọ̀ láti wá ìlọsíwájú gbogbo ẹni tí ó bá come across.
Bàbá mi jẹ́ ẹni tó máa ń ṣiṣẹ́ takuntakun gan. Wọ́n fẹ́ràn gbogbo ọmọ wọn, wọ́n dẹ̀ fẹ́ràn iṣẹ́ wọn dáadáa. Ẹni tó bá mọ bàbá mi, wọ́n máa mọ̀ pé ẹni tó máa ń ṣiṣẹ́ ni wọ́n, wọn kì í fi iṣẹ́ wọn ṣeré.
Adelé Gíwá ilé ẹ̀kọ́ náà, Ọ̀jọ̀gbọ́n Adékúnlé Adéògùn gbóríyìn fún Ọ̀jọ̀gbọ́n Bámidélé Ọlánísìnmí fún ètò ọgbọ́n àtinúdá àti ètò ìṣẹ̀dá nǹkan tuntun rẹ̀ láìmọye ọdún sẹ́yìn tó sì jẹ́ kí ilé ẹ̀kọ́ fásitì Tai Solarin wà nípò gíga lára àwọn ilé ẹ̀kọ́ gíga ilẹ̀ Nàìjíríà. Láti iléeṣẹ́ NTA Ìjẹ̀bú Òde, Blessing Adéwuyì ló ń ṣe àtúpalẹ̀ ìròyìn.